Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù keje.
Prophetic prayer for the seventh month.
A gbé Ọlọ́run wa ga tó tún dá wa sí títí di òní.
We thank our God for keeping us to this time.
Ọlọ́run tí ò jẹ́ ká ṣègbé sínú oṣù kẹfà.
He did not allow us to perish in the sixth month.
Ọ̀pọ̀lọpọ̀ ìjì ló jà.
A lot of calamities happened.
Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ìjì ó gbé wa lọ.
But the Lord did not allow this calamity to overcome us.
A yin orúkọ rẹ̀ lógo tó tún dá wa sí di òní o.
We glorify His name because He kept us to this time.
Gbogbo ògo jẹ́ ti Olúwa.
All glory to His name.
Kí a tó tẹ̀síwájú nínú àdúrà wa,
Before we continue in our prayer,
jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
we want to praise the King of Kings.
Ọlọ́run nínú àánú rẹ̀ tó pa wá mọ́ di òní.
The Lord in His mercy protected us to this time.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ẹ ṣé Olúwa, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Kọrin. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa. Sọ bẹ́ẹ̀. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Wọn ò torí mi rajà lọ́dọ̀ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Ẹ fọpẹ́ fún, mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. F'Olúwa, mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Ẹ wá fọpẹ́ fún o, mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Ayérayé, mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́dọ̀ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo lu méje já o, bàbá mo dúpẹ́. Mo lu mẹ́fà já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo lu mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Sọ bẹ́ẹ̀, mo lu mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Mo lu mẹ́fà já o, kò já mọ́ mi lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo lu mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Mo wí pé mo lu mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Mo lu mẹ́fà já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo lu mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Mo lu mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Mo lu mẹ́fà já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀. Nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo lu mẹ́fà já o, bàbá mo dúpẹ́. Ìjì ń jà.
Kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán. Ó sán.
Atẹ́gùn fẹ́,
Ìjì jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ẹ wí pé Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù 6 kọjá lọ, òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Kọrin. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù 6 kọjá lọ, òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Ah, bàbá mi mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù 6 kọjá lọ, òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. O ṣé. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Ẹ kọrin. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù 6 kọjá lọ, òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Ayérayé mo gbé ọ̀gá o fún ìfẹ́ rẹ. Torí pé oṣù 6 kọjá lọ, òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé wọn lọ o bàbá.
Níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé wọn láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o
fún ìfẹ́ rẹ.
Sọ pé gbọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Ọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Wá gbọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Ọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Wá gbọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Ọpẹ́ olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Gbọpẹ́ mi ò bàbá.
Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
Mo ní kí ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May the Lord accept our thanksgiving.
Lónìí, à ń gbàdúrà látinú ìwé Sámúẹ́lì kejì,
Today, we are praying from the book of 2 Samuel,
orí 22,
chapter 22,
láti ẹsẹ̀ 31.
From verse 31.
2 Samuel 22 verse 31. Èyí tí ó kà báyìí pé pípé ni Ọlọ́run ní ọ̀nà rẹ̀.
The red dog. As for God, his way is perfect.
Ọ̀rọ̀ Olúwa lè a ti dánwò.
The word of the Lord is tried.
Òun sì ní asà fún gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé.
He is a buckler to all them that trust in him.
Nítorí ta ní í ṣe Ọlọ́run bí kò ṣe Olúwa?
For who is God save the Lord?
Tàbí ta ní í ṣe àpáta bí kò ṣe Ọlọ́run wa?
And who is the rock save our God?
Ọlọ́run alágbára ni.
God is my strength and power, and he maketh my way perfect.
Ó fún mi ní agbára. Ó sì sọ ọ̀nà mi di títọ́. Ní oṣù keje yìí, Ọlọ́run yóò ṣe ọ̀nà rẹ ní títọ́.
In this seventh month, the Lord will make your way perfect.
Ṣàmì dáadáa, mo ní yóò ṣe ọ̀nà rẹ ní títọ́.
Say amen well, He will make your way perfect.
Àkọlé àdúrà wa fún àsọtẹ́lẹ̀ oṣù yìí,
The title of our prayer for this seventh month
òun ni mo pè ní oṣù àṣepé mi.
is my month of perfection.
Oṣù àṣepé mi.
My month of perfection.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí,
This word of God that we read
ó ní pípé ni Ọlọ́run lé ọ̀nà rẹ̀.
said the way of the Lord is perfect.
Pípé ni Ọlọ́run wa lé ọ̀nà rẹ̀.
That the Lord is perfect in his way.
Tó bá ní ohun tí wọn náà ti gbé síwájú Ọlọ́run tó fẹ́ kó ṣe,
Is there anything you have placed before the Lord that you want him to do
tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì parí, lóṣù yìí á ṣe àṣepé iṣẹ́ náà.
that he has not perfected? This month he will perfect it.
Ó ṣàmì, mo ní á ṣe àṣepé iṣẹ́ náà.
Say amen, he will perfect it.
Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tó jẹ́ Ọlọ́run aláṣepé.
Our God is a God of perfection.
Nọ́mbà keje dẹ̀ dúró fún àṣepé.
And the seventh month stands for perfection.
Inú ìwé Sámúẹ́lì tí a kà yẹn,
In the book of Samuel that we just read,
ó sọ pé pípé ni Ọlọ́run wa lé ọ̀nà rẹ̀.
he said, "As for God, his way is perfect."
Dáfídì ló ń kọrin sí Ọlọ́run níbí báyìí.
David is the one singing unto the Lord here.
Nígbà tọ́lọ́run gbà á kúrò lọ́wọ́ àwọn ọ̀tá rẹ̀. Nígbà tó gbà á kúrò lọ́wọ́ àwọn ọ̀tá rẹ̀.
When the Lord helped him from his enemies,
Pàápàá nígbà tó gbà á kúrò lọ́wọ́ Sọ́ọ̀lù.
especially from the hand of Saul,
Ó wò wájú, ó wo ẹ̀yìn, ó rí pé pípé ni Ọlọ́run.
he checked his life front and back and he discovered that the Lord is perfect.
Bí wọn náà ti rìnrìn àjò rẹ lọ lóṣù yìí,
As you are moving on in this life,
Ọlọ́run aláṣepé yóò bá ọ rìnrìn àjò rẹ.
in this month, the Lord will perfect your way.
Ohun gbogbo tí ń ṣe tiẹ̀ á ṣe ní àṣepé.
Everything that concerns you shall be perfected.
Nínú ìwé Króníkà kejì orí keje,
In the second book of Chronicles, chapter 7,
láti ẹsẹ̀ kìíní yẹn, a sọ nípa Sólómọ́nì nígbà tó bẹ̀rẹ̀ sí í kọ́ ilé fún Ọlọ́run.
From the beginning of the chapter, we talked about Solomon when he was building for the Lord.
Ṣùgbọ́n nígbà tí ó dé ẹsẹ̀ ìkẹwàá rẹ̀,
When it got to verse 10,
mò ń sọ̀rọ̀ láti inú Króníkà orí keje.
I'm speaking from Second Chronicles chapter 7.
Mo wà ní ẹsẹ̀ kẹwàá báyìí.
I'm on verse 10.
Ó ní àti ní ọjọ́ 23 oṣù keje,
And on the 23rd day of the seventh month,
ó rán àwọn ènìyàn padà lọ sínú àgọ́ wọn
he sent people away into the tent,
pẹ̀lú ayọ̀ àti inú dídùn.
glad and merry in heart for the goodness.
Ó rán wọn padà lọ sínú àgọ́ wọn pẹ̀lú ayọ̀ àti inú dídùn.
He sent them back to their tents with glad and merry in their heart.
Èmi náà pàṣẹ, bó ti ń lọ nínú ìrìn àjò oṣù keje yìí,
I command that you go in the seventh month, you will see the gladness of God.
ó máa rí ayọ̀ Ọlọ́run gbà. Ó máa rí inú dídùn Ọlọ́run gbà.
You will see the merriment of the Lord.
Ayọ̀ ló máa fi jáde.
You will go out in gladness.
Ayọ̀ ló máa fi wọlé.
You will come back in gladness.
Tá a bá rí ọjọ́ kọjọ́
If there's any day
tí ọ̀tá ti yà sọ́tọ̀
that the enemy has plotted
láti gba omijé lójú rẹ, Ọlọ́run fagilé ọjọ́ náà.
to make you cry, The Lord cancel them.
Nígbà tí àwọn ènìyàn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ bá Sólómọ́nì kọ́ tẹ́ḿpìlì,
When the people that joined Solomon to build the temple,
Bíbélì sọ pé Sólómọ́nì ṣe àsè fún ọjọ́ 7.
The Bible said that Solomon made feast for them for 7 days.
Ó dẹ̀ parí kíkọ́ tẹ́ḿpìlì ní oṣù keje.
And he finished building in seventh month.
Ó ní ní oṣù keje yẹn, ó rán àwọn ènìyàn lọ pẹ̀lú ayọ̀ àti inú dídùn.
He said in the seventh month, he sent the people away with joy and gladness.
Èmi náà ń gbàdúrà fún ọ bí o ti ń lọ nínú oṣù yìí.
I am praying for you as you go in this month.
Bí Sólómọ́nì ti rán àwọn ènìyàn yìí lọ pẹ̀lú ayọ̀ àti inú dídùn,
The way Solomon sent the people away with glad and merry in their heart, in the hand of the Lord you will see joy.
lọ́wọ́ Olúwa nínú oṣù yìí, ó máa rí ayọ̀ gbà. Ó ṣàmín, mo ló máa rí ayọ̀ gbà.
You will receive joy in the hand of the Lord.
Ó máa rí inú dídùn gbà.
You will receive gladness from the Lord.
Ohun gbogbo tó ń pa ọ́ lẹ́kún yẹn,
Everything making you to cry, The Lord will make them become merriment for you.
Ọlọ́run á dẹ̀ sọ ọ́ di ẹ̀rí fún ọ. Ó ní pípé ni Ọlọ́run lé ọ̀nà rẹ̀.
The Bible says the Lord ways are perfect.
Ẹ jẹ́ á lọ kígbe pé Ọlọ́run àṣepé.
We are going to call on the Lord of perfection.
Ìdí tá a ṣe máa ké pè ni pé ìrìn àjò oṣù keje yìí, ìwọ ò rìn rí.
The reason why we want to call upon him is that you have not walked into this seventh month.
O ò rin ìrìn àjò oṣù yìí rí.
You don't know how it is.
Ṣùgbọ́n Ọlọ́run máa bá ọ rìn.
But the Lord will walk with you.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, "My Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìrìn àjò àánú tó mú mi rìn ní oṣù kẹfà.
for the journey of mercy you helped me to walk in the month of the sixth month.
Ó tún mú mi rin ìrìn àjò náà ní ìrìn àjò àṣeyọrí.
And you helped me to perfect this journey."
Ó yá, ẹ gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o mú mi rin ìrìn àjò àánú ní oṣù kẹfà. Ọlọ́run, ẹ gba ọpẹ́ mi. Olúwa, ẹ gba ẹ̀yìn mi. Ayérayé, ẹ gba ọpẹ́ mi. Ọmọ Ọlọ́run, ẹ gba ẹ̀yìn mi. Ọlọ́run, ẹ gba ọpẹ́ mi. Ọlọ́run, ẹ gba ẹ̀yìn mi. Ayérayé, ẹ ṣé o. Ayérayé, ẹ ṣé o. Ẹ mú mi rin ìrìn àjò àánú ní oṣù kẹfà. Ẹ jẹ́ kí n rí òpin oṣù náà láyọ̀. Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba ẹ̀yìn mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A ó pe Jésù ní ìgbà mẹ́ta.
We are going to call the name of Jesus three times.
Ọlọ́run, ó ṣe é.
Lord, I thank you.
Ó jẹ́ kí n sọ ẹ̀mí mi nù sínú oṣù kẹfà.
You not allow me to lose my life in the sixth month.
Wo ìrìn àjò tí wọ́n rìn.
You see that journey that you are walking, those places that you walk through, that you went in peace.
Ibi tó gbà kọjá, tó lọ lálàáfíà, làwọn kan gbà kọjá tí wọ́n sọ ẹ̀mí wọn nù.
Some people went through that way and they lost their life.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé mi ò sọ ẹ̀mí mi nù nínú ìrìn àjò oṣù kẹfà.
Say, my Father, I thank you because I did not lose my life in the sixth month.
Ó yá, gbàdúrà ọpẹ́.
Prayer in the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O jẹ́ kí n sọ ẹ̀mí mi nù. Ọlọ́run, ó ṣe é toró mú mi rìnrìn àjò àánú. O jẹ́ kí n sọ ẹ̀mí mi nù. Olúwa, ó ṣe o. Olúwa, gbọ́ ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi. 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 Ògo ni forúkọ rẹ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ á pe Jésù ní ìgbà mẹ́ta.
We are going to call upon the name of Lord three times.
Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó wà lọ́wọ́ mi
My Father, anything in my hand
tí ò ní jẹ́ kí n rí àánú rẹ gbà lóṣù yìí,
that will not make me see mercy in this month.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Ó yẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó wà lọ́wọ́ mi tí ò ní jẹ́ kí n rí àánú rẹ gbà, Ọlọ́run, dáríjì mi. Olúwa, dáríjì. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní Ọlọ́run àṣepé o.
Say, God of perfection.
Bàbá mi o.
My Father.
Jẹ́ kí n rí ọwọ́ rẹ lórí gbogbo ìdáwọ́lé mi lóṣù yìí.
Let me see your hand in everything I do this month.
Ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, jẹ́ kí n rí ọwọ́ rẹ lórí gbogbo àdáwọ́lé mi lóṣù yìí. Ọlọ́run àṣepé o, jẹ́ kí n rí ọwọ́ rẹ lórí gbogbo àdáwọ́lé mi nínú oṣù yìí. Ọlọ́run àṣepé o, jẹ́ kí n rí ọwọ́ rẹ lórí gbogbo àdáwọ́lé mi nínú oṣù yìí.
God of perfection. Let me see your hand
Jẹ́ kí n rí ọwọ́ rẹ lórí gbogbo àdáwọ́lé mi nínú oṣù yìí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní Ọlọ́run àṣepé o.
Say, my Father,
Wà ní lóṣù yìí, ẹ má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
this month, don't allow the enemy to make me cry bitterly.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run àṣepé o. Olúwa, ẹ má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi nínú oṣù keje yìí. Olúwa, má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi nínú oṣù keje yìí. Ọlọ́run, má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi. Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ẹni Ọlọ́run àṣepé o.
Say, God of perfection.
Gbogbo ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀.
Every day that the enemy has I marked.
Any day that the enemy has set aside
Gbogbo ọjọ́ ọ̀tá ti yà sọ́tọ̀.
to cause sorrow in my family.
To make me have sorrow in my family.
Ẹ pè Jésù dáadáa ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ẹni Ọlọ́run àṣepé o.
God of perfection.
Ọjọ́kọ́jọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀
Any day the enemy has separated to make me cry.
láti gba omijé lójú mi, Olúwa, fagilé.
Oh Lord, cancel them.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Father Lord, any day that the enemy has set aside to cause sorrow in my family, I cancel it. I cancel it. Gbogbo ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀ láti gba omijé kíkorò lójú mi, mo fagilé, mo fagilé, mo fagilé, mo fagilé, mo fagilé, mo fagilé, mo fagilé. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A máa tún àdúrà yẹn gbà.
We are going to say that prayer again.
Bíbélì wípé ẹ máa ra ìgbà padà
The Bible says redeem the time.
nítorí gbogbo ọjọ́ búburú ni.
Because all times are evil.
Pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
My Father.
Gbogbo ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀
Any day the enemy has separated
láti gba omijé kíkorò lójú mi, Olúwa, fagilé.
to make me cry bitterly. Oh Lord, cancel them.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o, gbogbo ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀, any day the enemy has set aside to cause sorrow in my life, to make me to shed tears, I cancel it. Olúwa fagilé, fagilé. Gbogbo ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀ láti gba omijé kíkorò lójú mi, Olúwa fagilé, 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 fagilé.
Every day the enemy has
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Nígbà kẹta máa gbàdúrà yẹn.
In the third time we are going to pray it again.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call name of Jesus one.
Wà ní bàbá mi o.
My Father.
Gbogbo ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀
Every day the enemy has separated
láti gba omijé kíkorò lójú mi, Olúwa fagilé.
to make me cry bitterly. Oh Lord,
Ẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀ láti gba omijé kíkorò lójú mi, Olúwa fagilé. Any day the enemy has set aside to make me to shed tears, Lord, cancel it. Olúwa fagilé, fagilé. Gbogbo ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀ láti gba omijé kíkorò lójú mi, Olúwa fagilé.
Any day the enemy has separated Lord,
Any day the enemy has set aside to make me shed tears, be cancelled by fire.
láti mú mi
Gbogbo ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀
Any day the enemy has separated
láti gba omijé kíkorò lójú mi, Olúwa fagilé, fagilé, fagilé. Jésù Olúwa wa.
Amen.
Mo pàṣẹ.
I command.
Tó bá ti rí àmín méje ṣe,
If you can say three, seven amen.
mo sọ ní orúkọ Olúwa.
I say the name of Jesus.
Gbogbo ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀
Any day the enemy has separated
láti gba omijé kíkorò lójú rẹ, bí àmín rẹ bá pé méje, Olúwa fagilé.
to make you cry bitterly. If your amen can be sevenfold, The Lord cancel them.
Àmín, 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 àmín orúkọ Jésù. Ẹ wá pariwo Jésù ní ìgbà mẹ́ta.
You are now going to shout three times.
Wà ní Ọlọ́run àṣepé o.
Say, God of perfection.
Iṣẹ́ rere tẹ́ ti bẹ̀rẹ̀ nínú ayé mi ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, Olúwa ṣe àṣepé rẹ̀.
That good work you started in my life. In this year, new year, Lord, perfect it.
Iṣẹ́ rere tẹ́ ti bẹ̀rẹ̀ nínú ayé mi láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, lóṣù yìí, Olúwa, ẹ ṣe àṣepé rẹ̀.
That good work that you started in my life from the beginning of this year, in this seventh month, Lord, perfect them.
Ẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Pray.
Bàbá mi o, Olúwa, iṣẹ́ rere tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ nínú ayé mi láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá, Olúwa, lóṣù yìí, ẹ ṣe àṣepé rẹ̀, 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 ẹ ṣe àṣepé rẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Jesus' name we pray.
Èmi ò mọ ohun tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run.
I don't know what you're asking of the Lord.
Mi ò mọ ohun tó ti ń lé tí ò dẹ̀ tí ì tẹ̀ ọ́ lọ́wọ́.
I don't know what you have been pursuing that has not come to your hand.
Ní oṣù àṣepé yìí, bó o ti rí àmín méje ṣe, ohun rere tó ń lépa yẹn,
In this perfection month, as you can say amen seven times, those things that you have been sticking on to, they shall come your way.
ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Àmín, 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 àmín,
Amen. In the name of Jesus.
A ó tún àdúrà yẹn gbà.
You are going to say that prayer again.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
God, name of Jesus, Lord, God of perfection.
Wà ní Ọlọ́run àṣepé o. Ohun rere tí mo ti ń lépa
Those good things I have been pursuing,
àtohun rere tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ nínú ayé mi
and those things that good things that you have started in my life from the beginning of this year, Lord, in this seventh month, Lord, perfect them.
láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Olúwa, nínú oṣù keje yìí, Olúwa, ṣe àṣepé rẹ̀. Ẹ gbàdúrà orúkọ Jésù.
Pray.
Bàbá mi o, ohun rere tí mo ti ń lé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, ohun rere tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ nínú ayé mi láti ìbẹ̀rẹ̀ ọdún yìí tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́ lóṣù yìí, Olúwa, ṣe àṣepé rẹ̀, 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 ṣe àṣepé rẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call name of Jesus three times.
Ẹ̀mí Ọlọ́run àṣepé o.
Say, God of perfection.
Gbogbo ogun tó ń dúró dè mí nínú oṣù keje,
Every problem waiting for me in the month
ó yẹ ńlá sọnù. Ẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Gbogbo ogun tó dúró dè mí nínú oṣù keje yìí, ó yá, ẹ lànà, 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 ẹ lànà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà àsọtẹ́lẹ̀ lélẹ̀.
This is a prophetic prayer.
Ó máa máa sọ pẹ̀lú àṣẹ ni.
You will be saying it with authority.
Ó dẹ̀ máa fi tara gbàdúrà yẹn.
And you will add zeal to your prayer.
A ó gbà á lẹ́ẹ̀kan sí.
You are going to pray one more time.
Wàá máa wá pín àdúrà yẹn sóríṣiríṣi ọ̀nà.
You are not going to be diversifying it.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus once.
Wàá ní Ọlọ́run àṣepé o.
God of perfection.
Ogunkógun tó ń dúró dè mí níbi iṣẹ́ mi.
Any problem waiting for me in my place of work.
Ogunkógun tó ń dúró dè mí lórí àwọn ọmọ mi, lórí ìgbéyàwó mi, lórí àgọ́ ara mi, nínú oṣù keje yìí.
Any problem waiting for me upon my children, upon my marriage, upon my body, in this seventh month, you problem.
Irú ogun bẹ́ẹ̀, ẹ lànà sọnù.
Catch fire.
Ariwo àdúrà. Orúkọ Jésù.
Father, in the name of Jesus, my Father,
Bàbá mi o. Ogunkógun tó ń dúró dè mí nínú oṣù keje yìí. Ogun lọ́nà mi, ogun lórí iṣẹ́ ìránṣẹ́ mi, ogun lórí àwọn ọmọ mi, ogun lójú àlá mi, ogun nínú àgọ́ mi. Kí lẹ̀ ń dúró ṣe? Ó yá, lànà sọnù, lànà, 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 lànà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tí àmín rẹ bá pé mẹ́ta,
If your amen can be three times, I say in the name of the Lord, any problem waiting for you in this seventh month,
mo wí ní orúkọ Olúwa. Gbogbo ogun tó ń dúró dè ọ́ nínú oṣù keje yìí, ogun lójú àlá,
problem in the dream, problem in your place of work,
ogun lọ́nà iṣẹ́ rẹ, ogun nípa ti àgọ́ ara rẹ, ogun lórí àwọn ọmọ rẹ, tàbí ogun lórí ìgbéyàwó rẹ.
problem in your body, problem over your children, problem in your marriage.
Bí àmín rẹ ti pé mẹ́ta, ó yá, lànà sọnù.
If your amen can be three times, Let them catch fire.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Wàá sáré rán àwọn áńgẹ́lì mẹ́ta yìí níṣẹ́.
We are going to send these three angels on errand.
Kò sí nǹkan tí à ń ṣe táwọn áńgẹ́lì ò wà ní àkóso rẹ̀.
There is nothing we do that the angels are not in charge.
Àwọn áńgẹ́lì kan wà ní àkóso owó.
Some angels are in charge of money.
Áńgẹ́lì owó ni wọ́n.
They are called angels of money.
Àwọn áńgẹ́lì kan wà ní àkóso ìrànlọ́wọ́.
Some angels are in charge of help.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ ni wọ́n.
They are called angels of help.
Àwọn áńgẹ́lì kan wà nípa ti ìròyìn ayọ̀.
There are some for good news.
Àwọn tó máa ń jíṣẹ́ ayọ̀ nìyẹn.
They are the ones giving good news.
Wà porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You are going to call the name of Jesus once.
Wà á ní Ọlọ́run àṣepé o.
The God of perfection.
Àwọn áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀ lóṣù keje yìí, ẹ wá jíṣẹ́ ayọ̀ fún mi.
All the angels with delivering good news in this seventh month. Come and deliver my message.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ọlọ́run àṣepé o. Áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀ lóṣù keje yìí, ẹ wá jíṣẹ́ ayọ̀ fún mi. Ẹ wá jíṣẹ́ ayọ̀ fún mi. Ẹ wá jíṣẹ́ ayọ̀. Ẹ wá jíṣẹ́ ayọ̀ fún mi. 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 Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń jíṣẹ́ ayọ̀, ẹ wá jíṣẹ́ ayọ̀ fún mi lóṣù keje. Ẹ wá jíṣẹ́ ayọ̀. Ẹ wá jíṣẹ́ ayọ̀. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
A ó rán áńgẹ́lì kejì níṣẹ́.
We are sending the second angel, the angel of help.
Áńgẹ́lì ìrànlọ́wọ́. Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Say the name of Jesus once.
Wà á ní Ọlọ́run àṣepé o.
God of perfection.
Ẹ̀yin áńgẹ́lì ìrànlọ́wọ́ dà?
You angel of help, where are you?
Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi lóṣù keje yìí.
Come and deliver the message of help.
Ó yá, gbàdúrà.
Pray.
Orúkọ Jésù. Ọlọ́run àṣepé o. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń jíṣẹ́ ìrànlọ́wọ́ dà? Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi. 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 Ẹ wá jíṣẹ́ o. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Dáfídì wípé, èmi ó gbé ojú mi sórí Òkè wọn nì.
David said, I will lift up my eyes upon the hill.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Where will my help come from?
Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tó dá ọ̀run òun ayé.
My help will come from the Lord who created the heaven and the earth.
A ó tún àdúrà yẹn gbà.
You are praying that prayer once again.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
You call the name of Jesus once.
Wà ní ẹ̀yin áńgẹ́lì ìrànlọ́wọ́ o.
You angel of help.
Ẹ dìde.
Arise.
Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi lóṣù yìí.
And deliver the message of help for me.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀yin áńgẹ́lì ìrànlọ́wọ́ o.
Ẹ dìde.
Ẹ dìde. Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi lóṣù yìí. Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi lóṣù yìí. Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi lóṣù yìí. Ẹ wá jíṣẹ́ fún mi. Ẹ wá jíṣẹ́. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Yàrá áńgẹ́lì kẹta níṣẹ́.
We are saying the third angel, angel of money.
Áńgẹ́lì owó. Bíbélì wípé owó ni ìdáhùn ohun gbogbo.
The Bible says money answereth all things.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Ẹni áńgẹ́lì owó.
You angel of money.
Ẹ dìde.
Arise.
Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ owó fún mi.
Come and deliver the message of money to me.
Wá gbàdúrà orúkọ Jésù.
Pray.
Ẹ̀yin áńgẹ́lì owó. Ẹ dìde. Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ owó fún mi. Ẹ wá jíṣẹ́ owó fún mi. Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi. Nínú oṣù keje yìí, ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ owó fún mi. Mo nílò owó. Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ owó. Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ owó. Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ owó. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo kéde rẹ̀ ní orúkọ Olúwa.
I announce the name of the Lord, angel of help, in this seventh month.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ lóṣù keje yìí. Bó ti rí àmì mẹ́ta ṣe, wọ́n á jíṣẹ́ ìrànlọ́wọ́ fún ọ.
As you say three amen, they will deliver to you. Amen. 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 In the name of Quickly call the name of Jesus.
Sáré pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní ọfà ikú òjijì tó ń fò káàkiri nínú oṣù yìí.
Three times. Arrow of sudden death flying about in this new month.
Olúwa, má jẹ́ ó bà mí.
You shall not locate me.
Má jẹ́ ó bà àwọn ọmọ mi.
You shall not locate my children.
Ọfà ikú òjijì tó ń fò nínú oṣù keje yìí.
You arrow of sudden death flying about in this seventh month.
Olúwa, má jẹ́ ó bà mí.
Lord, let not locate me.
Má jẹ́ ó bà àwọn ọmọ mi.
You shall not locate my children.
Ó yá, gbàdúrà.
Pray in the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ọfà ikú òjijì tó ń fò nínú oṣù keje yìí. Olúwa, má jẹ́ ó bà mí. Má jẹ́ ó bà àwọn ọmọ mi. Má jẹ́ ó bà mí. Má jẹ́ ó bà àwọn ọmọ mi. Má jẹ́ ó bà mí. Má jẹ́ ó bà àwọn ọmọ mi. Má jẹ́ ó bà mí. Má jẹ́ ó bà aya mi. Má jẹ́ ó bà àwọn ọmọ mi. Ìwọ ọfà ikú òjijì, ò ní ṣàwárí ilé mi. Ọfà ikú òjijì, ò ní ṣàwárí ilé mi. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Arrow of sudden death shall not locate my business.
Ẹ gbàdúrà.
Shall not locate my life.
Ẹ gbàdúrà.
Shall not locate my spiritual life. In the name of Jesus. Arrow of sudden death, you shall not locate me. In the name of
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus once.
Wà ní Ọlọ́run àṣepé o.
God of perfection.
Olúwa, jẹ́ kí n rìn lábẹ́ ọ̀run tó ṣí lóṣù yìí.
Oh Lord, let me walk under open heaven.
Ibi gbogbo tí n bá rìn sí, kí n máa rí àánú gbà.
Anywhere I walk to, let me receive mercy.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run àṣepé o. Olúwa, jẹ́ kí n rìn lábẹ́ ọ̀run tó ṣí nínú oṣù keje. Ibi gbogbo tí n bá rìn sí, jẹ́ rí àánú gbà. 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 Olúwa, jẹ́ rí àánú gbà. Ọlọ́run, jẹ́ rí àánú gbà. Olùgbàlà mi, jẹ́ rí àánú gbà. Ọlọ́run, jẹ́ rí àánú gbà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà wa kù mẹ́ta.
Our prayer is remaining just three.
Wà orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You will call the name of Jesus three times.
Wà ní Olúwa, nínú oṣù keje yìí, lórí iṣẹ́ mi, lórí ìgbéyàwó mi, lórí mi, lórí ọkọ, lórí aya, lórí àwọn ọmọ mi, má jẹ́ kí ọ̀tá ṣe àṣeyọrí.
Oh Lord, in this seventh month, upon my business, upon my marriage, upon my husband and children, on my children, upon my children. Let the enemy not perfect their work.
Ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù.
Bàbá mi o, Olúwa, nínú oṣù keje yìí, lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ilé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, má jẹ́ kí ọ̀tá ṣe àṣeyọrí. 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 Ọlọ́run mi o, má jẹ́ kí ọ̀tá ṣe àṣeyọrí. Má jẹ́ kí ọ̀tá ṣe àṣeyọrí. Má jẹ́ kí ọ̀tá ṣe àṣeyọrí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Sọ pé ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là o. Óyá, óyá, óyá. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là. Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Olúwa, nínú oṣù keje yìí, jẹ́ kọ́nà mi ó là.
Lord, in this seventh month, let my way be, Let the way of goodness be open unto me.
Jẹ́ kọ́nà ire ó là fún mi. Jẹ́ kí ọ̀nà ìrànlọ́wọ́ ó là fún mi.
Let the way of mercy be open unto me.
Ibi gbogbo tí n bá rìn sí, ohun gbogbo tí n bá dáwọ́lé, jẹ́ kí ọ̀nà ó là fún mi.
Anywhere I find myself, anywhere I lay my hands upon, let there be way for me.
Ẹ gbàdúrà.
In the name of Father, in the name of Jesus,
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, lóṣù keje yìí, jẹ́ kí ọ̀nà mi ó là. Jẹ́ kí ọ̀nà mi ó là. Olúwa, jẹ́ kọ́nà mi ó là. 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 Lórí gbogbo àdáwọ́lé mi nínú oṣù keje yìí, lórí iṣẹ́ mi, jẹ́ kí ọ̀nà mi ó là. Jẹ́ kí ọ̀nà mi ó là. Lórí iṣẹ́ ìránṣẹ́ mi, jẹ́ kí ọ̀nà mi ó là. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gba eléyìí báyìí.
Say this one like this.
Orúkọ Jésù mẹ́ta ló máa pè.
Call the name of Jesus three times.
Olúwa, níbikíbi tí wọ́n bá ti fọwọ́sowọ́pọ̀
Anywhere they have gang up together to harm me in this seventh month, fire of God and thunder, Scatter them now.
láti ṣe mí níbi nínú oṣù yìí, iná àti àrá Olúwa, ó yá, lọ tú wọn ká níbẹ̀. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ibi gbogbo tí mo bá rìn sí, tá a bá rẹ́nikẹ́ni tó fọwọ́sowọ́pọ̀ láti ṣe mí níbi níbẹ̀, iná àti àrá Olúwa, ó yá, tú wọn ká, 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 ó yá, tú wọn ká. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Gbàdúrà kan tó kù yìí.
Say this last prayer.
Orúkọ Jésù méje ló máa pè.
You are going to call the name of Jesus seven times.
Wà á ní Ọlọ́run àṣepé o, jẹ́ kí àṣẹ ìrọ̀rùn rẹ.
God of perfection. Let me have the grace to have peace.
Jẹ́ kí àṣẹ ìrọ̀rùn rẹ.
The authority of peace.
Authority of peace. Authority of peace.
The authority of peace.
Orúkọ Jésù méje.
The name of Jesus seven times.
Wà á ní bàbá mi o, ní oṣù keje yìí, jẹ́ kí àṣẹ ìrọ̀rùn rẹ kó bá mi rìnrìn àjò mi.
My Father. In this seventh month, let the authority of peace move with me in this seventh month.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, jẹ́ kí àṣẹ ìrọ̀rùn rẹ kó bá mi rìnrìn àjò oṣù keje yìí. Olúwa, jẹ́ kí àṣẹ ìrọ̀rùn rẹ kó bá mi rìnrìn àjò oṣù keje yìí. Ah, àṣẹ ìrọ̀rùn náà bá mi rìnrìn àjò oṣù keje yìí. Bá mi rìnrìn àjò oṣù keje yìí. Àṣẹ ìrọ̀rùn Olúwa, bá mi rìnrìn àjò, bá mi rìnrìn àjò. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Wà wá gbé oṣù keje yẹn dání báyìí nínú ẹ̀mí.
You are going to carry the seventh month in your hand in the spirit.
Ó gbé oṣù keje yẹn dání lọ́wọ́ rẹ.
You are going to carry that seventh month in your hand.
Wà á máa wá sọ lórúkọ tó fẹ́.
And you'll be naming that month.
Wà á máa sọ àsọtẹ́lẹ̀ yẹn.
You'll be prophesying into it.
Ìwọ oṣù keje, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You seventh month, hear the voice of the Lord.
Oṣù àṣepé mi ni ọ́.
It shall be my month of perfection.
Oṣù ìrànlọ́wọ́ mi.
It shall be my month of help.
Oṣù tí màá rí àánú gbà.
It shall be the month where I will receive Mercy.
Oṣù tí mi ò ti ní dààmú lórí ọmọ.
Month I will not have problem over my children.
Bọ́lọ́run bá ti fi àṣẹ sí ọ lẹ́nu.
As the Lord is giving you utterances, begin to say the name of Jesus three times.
Orúkọ Jésù mẹ́ta. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìwọ oṣù keje, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Mo sọ Ó máa jẹ́
Mo pè ọ́ lórúkọ pé oṣù àṣepé mi ló máa jẹ́. Oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́. Oṣù tí mi ò fi ní dààmú ló máa jẹ́. Oṣù ògo mi ló máa jẹ́.
Hear the voice of the Lord.
Oṣù tí màá ti rí ìrànlọ́wọ́ gbà ló máa jẹ́. Oṣù tí mi ò ti ní kúkú òjijì ló máa jẹ́.
This month you shall be
Ìwọ oṣù yìí, mú ohun rere wọnú ayé mi.
You shall bring
Ìwọ oṣù yìí, gbé ìrànlọ́wọ́ wọnú ayé mi.
Bring good things into my life.
Oṣù keje, gbọ́ ọ̀rọ̀ Olúwa, o gbọ́dọ̀ gbàbọ̀dè tì mí. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Múra kó máa ṣe àmín.
Be prepared to say amen.
Orúkọ Jésù.
In Jesus' name.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ọba àwọn ọba, gbé ọ ga.
Our Father, we thank you.
A dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú tá a rí gbà
We thank you for the mercy that we received To see the seventh month in peace.
láti rí oṣù keje yìí láyọ̀. Bí àwọn ọmọ rẹ bá rí àmín láì ṣe, Olúwa gba ọpẹ́ wa.
If your children can say a big amen, Lord, receive our thanks.
Olúwa gba ìyìn wa.
Lord, receive our thanks.
A kọ nínú ọ̀rọ̀ rẹ pé pípé ni Olúwa ní ọ̀nà rẹ̀.
It's written in your word that the way of the Lord is perfect.
Nítorí náà, bí o ti ń rìnrìn àjò rẹ lọ lóṣù yìí, Ọlọ́run àṣepé yóò bọ́ rìnrìn àjò náà.
So therefore, as you walk in this month, the Lord of perfection will walk with you.
Àṣẹ ìrọ̀rùn yóò bọ́ rìnrìn àjò náà.
The authority of grace will walk with you.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ọfà ikú òjijì tó ń fò káàkiri,
As the Lord liveth and his mercy, the arrow of sudden death flying about.
ìwọ tó ṣe àmín yìí, àtiwọ àtìdílé rẹ, ọfà burúkú yìí kò ní bá ọ.
You that can say amen. You and your family. This evil arrow will not locate you.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ,
As the Lord liveth and his spirit,
ogunkógun tó bá ń dúró dè ọ́ nínú oṣù keje yìí, irú ogun bẹ́ẹ̀, ó yá, kó laná sọnù.
any problem waiting for you in the seventh month, such problem, let them catch fire.
Mo ní kó laná sọnù.
Catch fire now.
Mo ní kó laná sọnù.
Catch fire now.
Mo ní kó laná sọnù.
Catch fire now.
Ìwọ lórí ìbẹ̀rẹ̀ oṣù yìí, ó máa rí òpin rẹ̀.
You are the one that started this month. You shall end it.
Gbogbo orúkọ tó o ti pé oṣù yìí ní rere,
Every name that you have named this month for good, it shall answer for you.
oṣù yìí máa dáhùn fún ọ. Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lóṣù yìí, mo pe ẹ̀jẹ̀ àánú,
As you journey in this seventh month, I call upon the blood of mercy, blood of protection upon you, upon your family.
ẹ̀jẹ̀ ààbò kó sàn lórí rẹ, kó sàn lórí ilé rẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray. Amen. Amen. In Jesus' name.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe, fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn rẹ.
As we used to do, send it to your friends.
Pàápàá tó bá rí oore ọ̀fẹ́ láti fi ṣe ìṣọ́ òru ọjọ́ 3.
And if you have the opportunity to use it for a vigil for 3 nights, It's a month of perfection.
Oṣù àṣepé ni. Lórí ìrìn àjò rẹ, lórí àdáwọ́lé rẹ, Ọlọ́run á ṣe àṣepé.
In your journey, in your undertaking, the Lord will perfect it.
Ẹ bá tún fẹ́ gbádùn àwọn àdúrà wa mìíràn,
If you want to enjoy all our prayers,
àwọn àdúrà wákàtí ìtúsílẹ̀,
our deliverance hour,
bóyá àdúrà òwúrọ̀ wa,
whether the morning prayer, go to the YouTube channel.
ẹ lọ sórí YouTube, Ẹ lè tẹ wákàtí ìtúsílẹ̀
Just type Hour of Deliverance
tàbí kẹ́ ẹ tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè.
or type Pastor Tunde Bamigboye.
Bákan náà, tẹ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà ojoojúmọ́ lórí Facebook,
And if you want to become a member of the prayer on the Facebook,
ẹ fi orúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team
send your name to Yoruba Prayer Team.
àti níbi 8,000 plus members.
We have over 8,000 members on it, and we are going to add you to it.
A fi ìwọ náà sórí ẹgbẹ́ yẹn, ó sì máa gbádùn àdúrà.
And you'll be enjoying prayers.
Fún ìrànlọ́wọ́ àdúrà tàbí ìgbaninímọ̀ràn tàbí ẹ fẹ́ sọ ọ̀rọ̀ ẹ̀rí, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayer or counseling, or you want to share testimony, call on this number 080 238 126 85.
080 238 126 85.
080 238 126 85.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé oṣù àṣepé yìí, a lórúkọ Jésù, wàá rí tiẹ̀ ṣe.
I believe God that this month of perfection, in the name of Jesus, your own shall be there.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray. Amen. Amen. In the name of